Ìwọ tó ní tẹ̀sùbà ló já sọnù. Okùn kànga lásán, okùn lásán lásán tí ó yàtọ̀ sí lẹ́kẹ̀ẹ́. Yorùbá level, irọ́ lásán. Ohun tó bàjẹ́, ẹ̀yin onísúfí, ẹ̀yin afá Yorùbá level, irọ́ lásán. Ohun tó ń bàjẹ́ nínú ẹ̀sìn pọ̀ látọwọ́ yín. Ẹ lọ tún ṣe. Àwọn tí ń tẹ̀lé yín ń mẹ̀sìn, wọ́n balẹ̀ Ọlọ́run jẹ́. Ẹ̀yin lè ń ṣe jálàbí fáwọn mutí, àwọn olórin, àwọn ní tíátà, àwọn tó ń ṣe skit. Sọmọ ọkùnrin tí ń ṣàǹbásádò fáwọn ọlọ́tí yìí, ṣé kò tí ì tó kẹ́yìn onísúfí tún gbèsè ayé ẹ̀ ṣe? Ṣé kò sínú àkọọ́lẹ̀ wa wípé n tó wà ń bí ọtí títà, orí ibú ni, mùsùlùmí gbọdọ̀ máa tọ́tí? Ànábì ní la'ana Allahu al-khamra wa sharibaha, ṣùtì wa hamilaha wa bayi'aha wa mushtariyaha wal mahmulata ilayha. Ó kà lọ bẹ́ẹ̀, àwọn bíi 10 lànàbì kà lórí ọtí. Ànábì lọ́lọ́run ti ṣẹ́bi lé ọtí. Ẹni tí mọtí, Ọlọ́run ṣẹ́bi lé. Ẹni tí ń rà fún yẹn, Ọlọ́run ṣẹ́bi lé. Ẹni tó tà, Ọlọ́run ṣẹ́bi lé. Ẹni tí ń gbé ọtí, Ọlọ́run ṣẹ́bi lé. Ẹnìkan wá ń ṣàǹbásádọ̀ fáwọn ọlọ́tí. Ṣé ẹ̀ẹ́dì kànú àkọọ́lẹ̀ kẹfì ṣe wáàsí fún? Ó sì ń tẹ̀lẹ́yìn oníṣúfí. Àlọ́ oníṣúfí kan sọ, ó ní à, ó ní wọ́n ń bi òun léèrè, àwọn èèyàn ń pè wọ́n message òun pé à, bọ̀dá alágbájá, mi fẹ́ dárúkọ rẹ̀, ó ní ẹ ó tó bá wọn ṣe ambassador ọlọ́tí, ó ṣe fíìmù kan jò ní. Ṣé bóun ló ti ṣe fíìmù Jagunjagun? Táàfà ó ń sún fíìmù dandan kan sọ pé à, fíìmù Jagunjagun, Ọlọ́run fi àlùbáríkà sí gan tọ́tújọ ń bóyín. La ilaha illallah. Ẹ̀yin Sufi, ẹ sì balẹ̀ Ọlọ́run jẹ́. Ọlọ́run bí yín. Ẹ́ ó lọ́lọ́run fún àlùbáríkà sí rádaràda. Owó aláwọ̀ èèyàn ń pè mú pé ṣé òun ò rí ẹni yìí bó ti ń ṣe ni? Ẹ sì lè rí ẹni yẹn túnṣe. Ó sì dá jẹjẹ sílẹ̀, ó gbà yín láàfà kí n máa bóun káwọn yẹn lọ Mọ́kà. Ẹ sì bá wọn káwọn yẹn lọ Mọ́kà, ẹ̀ ń rówó lára rẹ̀, ẹ̀ ń gbádùn látara rẹ̀, ẹ̀ dẹ̀ lè tún ṣe. Ẹ pé kẹ́ bá sọ̀rọ̀ ẹ̀sìn, kó fi rádaràda tí ń ṣe lẹ̀, kó yí bá wọn polówó ọtí, kó yí ṣe fíìmù mọ́. Owó tó ti ní kí lè wá business fi ṣe. Ẹ sì lè sọ fún ta ló ní, ta ló ta lẹ́ni tẹ́ ẹ rí lẹ́yìn àwa onísúnà tí ń patronize dáwà wa, tí ń follow wa, tí ń bá wo ní súnà ṣe, tajọ́ ṣe wọléwọ̀de, tajọ́ close, táà ní tún gbèsè ayé ẹ̀ ṣe. Tó bá jẹ́ tí ń ṣiṣẹ́ ìbàjẹ́ tẹ́lẹ̀, á gba gbogbo ìbàjẹ́ owó ìdànù. Àwọn ẹni rẹ̀ lẹ́ẹ̀ máa rí tí ó máa keep máa wà olùsùnà. Ẹ lè ráwọn ẹni òfu ẹni bí pẹ̀láwà. Ẹ̀yin ó sún fún dandan, ẹ̀yin àfa Yorùbá lẹ́fù irọ́ lásán yìí, ẹ tún máa praise wọn, ẹ máa hail wọn, ẹ máa.
Àfojúgbọ́ tàbọ̀n, àfàyàrọ́ tàbọ̀n, àfojúrọ́ tàbọ̀n, àfàyàrọ́ tàbọ̀n. Jagunjagun ìgbà gbogbo ló ń ṣe. Wàláhì, àwọn èèyàn act dànù nínú Jagunjagun movie. Ẹ Fẹ́mi ọmọ Adébáyọ̀ àti gbogbo cast and crew pátápátá, mo gbé fún yín. Ẹ ó fi wá yan gan. Gbogbo ẹ̀yin brother and sisters wa tẹ́ wà nínú entertainment industry, ọmọ Yorùbá, ẹ fi wá yan gan, ẹ ń gbìyànjú o. Ẹ mú tẹ̀gọ̀sẹ̀, yọ tẹ̀gọ̀ kúrò, kò easy. Jagunjagun, ìwọ tó bá jọmọ Yorùbá, tó o bá tí wo movie Jagunjagun, bá mi wá gbogbo ọ̀nà kó lọ wò ó, torí Fẹ́mi Adébáyọ̀ ó parí iṣẹ́ síbẹ̀. Mi wá campaign fún movie, ẹ má bínú. Mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa kíwa, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Àbí òrìṣà ló fẹ́ wò, ọmọ Adékọ́lá ẹ́ ó parí iṣẹ́ síbẹ̀. Àwọn màmá mi ṣáfì nínú Jagunjagun, màmá Fathia Balógun, wọ́n ṣe iṣẹ́ síbẹ̀. Ṣé ó wá rí brother mi Lateef, èyí tó fẹ́ sister mi àná mi ń nà mí, Lateef Adédìméjì ń lọ mí, ọ̀fẹ́ sister mi, okun okun sister mi, ẹsẹ̀ rẹ̀ dá lúlú lé rẹ̀. Ọlọ́run ṣé rí Lateef, ó ṣe iṣẹ́ kan nínú Jagunjagun. Kí ló dé bó o ṣe ní gòkè àgbà láéláé o? Bó ṣe ń lọ sókè tó ń lọ sókè, ò ní wálẹ̀ láéláé o. Lateef, gbogbo yín make wa proud. Ẹ já sọ òyìnbó kíkọ, ẹ make wa proud. Ẹ ṣé rí of lately yìí o, ẹ ti ń gbìyànjú o, ẹ ń gbìyànjú. Ẹ wá mọ brother wa ẹ Ibrahim ọmọ ṣáátà, àwọn yẹn wọ́n act dànù, wọ́n act kú ọjọ́jà.
Bàmí Ọ̀jọ̀jà, òun wá acting, ó rọmọ Ọ̀jọ̀jà, ó tí ì rí tó bá lọ dénú mú Yorùwood industry wípé wọ́n act, tó bá tí ì rí, tó tí gbà fún Ibrahim ọmọ Ṣátà Ọ̀jọ̀jà, ó tí ì rí fíìmù gbàgbé mélòó ní kàkà ń bẹ̀. Wá wo ẹ sister wa ẹ Fúnkẹ́ Akíndélé, èèbà àwọn kan bíi 1 trillion. Gbogbo yín lẹ make wa proud ńlẹ̀ Yorùbá. Èní mo kàn wá fún yín láti praise yín, ká ẹ lè mọ̀ wípé ìjọba Nàìjíríà, ọ̀tá yín ni wọ́n, ẹ yàgò fún wọn. Wọ́n dá wọn ṣé èèyàn, use and dump ni wọ́n. Wọ́n ti use yín nígbà election, wọ́n ti dump yín. Ohun kan tó kù tẹ́ ẹ máa fi jẹun láyé, tẹ́ ẹ fi ń jẹun, tẹ́ ẹ fi ń bì àbí torí bẹ́ẹ̀ ṣe jáde, tẹ́ ẹ ra mọ́tò, tẹ́yìn náà ń gbé sí online. Ah, ẹ mo ṣẹ̀ já eléyìí, ẹ ṣe tuntun ni, mo ṣẹ̀ sí ilé yìí ni, mo ṣẹ̀ ra ilẹ̀ yìí ni, mo ṣẹ̀ ṣe kinní kan. Inú burúkú ń bí wọn, wọ́n fẹ́ kó já wọn nìkan, ìyàwó wọn àtàwọn ọmọ. Ẹ̀rí mọ́ ti ṣẹ́ gbogbo ẹ̀yìn yín. Ẹ rántí pé gbogbo yín lẹ lọ campaign fún wọn. Ẹ wá gbọ́, ẹ ní kí ló fàròyé tó tó báyìí? Kí tó tiẹ̀ lọ síbi àròyé gan, torí federal government ti ṣẹ́ gbogbo ẹ̀yìn Nollywood, Yorùwood báyìí Nàìjíríà. Kò ń ṣàwọn nìkan o, àti entertainment industry in general. Ẹ̀yin hip hop singer, wọ́n ní wọn gbúdọ̀ rí èéfín kan báyìí nínú orin yín. Federal government má ti ṣòfin, wọ́n má ti gbé ẹsẹ̀ lé, wọ́n má ti ṣòfin tuntun. Wọ́n ní wọ́n ti ban gbogbo nínú gbogbo Nigeria movie pátápátá, wọn ò gbúdọ̀ ṣe rituals mọ́ bẹ́ẹ̀ o. Èmi là ń ṣoògùn, à ń káṣọ ogun wọ̀, à ń lọ, a fẹ́ lọ jagun bì kan, ẹ yo agbégbé ayé, àjọ àjọ eríkì náà. Èwo náà tiẹ̀ ń lò láyé àsìkò yìí gan, kò tiẹ̀ yéèyàn mọ́, ti wà modernize. Gbogbo àwọn kinní yẹn, costume yẹn, wọn ò fẹ́ rí mọ́ nínú movie. Kò máa ń ṣèyẹn nìkan, wọ́n ní gbogbo ẹ kànáyó kànáyó, brother mi kedukọ di nna ọ̀sìngíní o. Wọ́n ní ẹ gbúdọ̀ ṣe movie ibẹ̀, ẹ ṣoògùn owó, torí ẹ encourage youth. Ṣe ráyè Nigeria government? Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, ṣọ́ produce iṣẹ́ fún youth ó? Wọ́n ti rí sí yín nìyẹn. Ṣé mo wípé ọ̀nà méjì péré ló kù báyìí tí gbogbo Nigerians, àgàgà àwọn youth wa, tí wọ́n fi ń be happy, tán manage, tán fi ń jẹ́ èèyàn láyé? Torí Nigeria government, gbogbo owó tán lọ ń yà tí wọ́n bá tán pa Nàìjíríà, wọ́n create iṣẹ́ lẹ́yìn kan ṣe ní bàǹbàṣí láàrin ara wọn kí wọ́n mú. Ok, báwo ni country tó jẹ́ wípé bàbá Tinubu ti yín ti bá yín níbi táwa bá dé yìí, ó dẹ̀ pé nǹkan bàbá Tinubu ẹ̀ wà òkè mọ́. There is somebody tó ń rule Nàìjíríà, kò ṣe bàbá Tinubu mọ́, kò make sense mọ́, kò normal mọ́. Ẹ̀yin èèyàn, ẹ̀ rí pọ̀rẹ̀ tí mú fúnra dání. Ok, lẹ́yìn entertainment industry àti social media, ẹ tún bá mi dárúkọ another thing tí àwọn èèyàn ń ṣe ní Nàìjíríà nísìn tí wọ́n fi ń manage life wọn. Kò sí mọ́, kò sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, níwọ̀nba owó tí wọ́n mú tán make ní entertainment industry àti ilé tán make online, tí wọ́n bá lọ sí ṣọ́ọ̀bù tó ń ta ọjà. Ṣe bẹ́ẹ̀ rí sister wa Adédiwúrà Gold tó ń lament nínú last video tí mo ṣe? Ó ti sú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń sunkún. Wọ́n máa ṣí ṣọ́ọ̀bù kalẹ̀, kò sí. Ṣebíyàn tó bá jẹun kánú ló máa lóun wá ra ọjà. You see, gọ́ọ̀mẹ̀ntì ò rí yẹn rò. Ìwọ̀nba nǹkan ṣe mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì sìn, wọ́n ti sọ pé social media, ó ti dandan, wọ́n máa regulate ẹ̀ fún yín, wọ́n á gbà yẹn lẹ́nu yín. Wọ́n tún yá sìn, wọ́n ti rí sí ẹ̀yìn Nollywood industry kó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni, ẹ bá mi pín fídíò yìí kó dé ọ̀dọ̀ gbogbo àwọn tó bá súnmọ́ ẹ tó jẹ́ Yorùbá celebrity. Yes, ẹ bá mi pín dọ́dọ̀ wọn. Àwọn tí tó ń ṣe ti Igbo, wọ́n ti ṣe ti side wọn, mo ti rí. Ẹ jẹ́ kẹ́mi náà gbìyànjú tèmi láti support ẹ̀yin tèmi nínú Yorùwood industry. Èmi ò hate anybody nínú yín o, àbí kò yé yín? Mo kàn nǹkan tí mo fi máa ń kanra mọ́ yín kò ju wípé ẹ tó bá ti di bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kò síbi tẹ́ ti wà active. Ìmọ̀tara ẹni nìkan ti bà ti yín jẹ́. Ẹ kàn ń gbà lọ́wọ́ àwa ọmọ Yorùbá ni, you are not giving back to us. Ṣe rí àwọn give away tẹ́ ẹ̀ ń ṣe yẹn kọ́ là ń bá yín sọ. Kò sí ìgbà kankan bí ìlú ṣe le tó, táwọn èèyàn pariwo tó tán, sunkún tó, ṣùgbọ́n àwọn ẹ lè kóra yín jọ, tẹ́ wọ uniform, tẹ́ wá campaign fún bàbá Tinubu. Bí ìlú ṣe le tó, kò tá a pariwo tó, kẹ́ ẹ wá kóra yín jọ bẹ́ẹ̀, kẹ́ ẹ gba truck, kẹ́ ẹ gbé orin sí, kẹ́ ẹ wá máa Dùn àwọn èèyàn nínú, àbí ẹ tẹ̀ wá sọ wípé nǹkan báyìí, kí gbogbo yín kẹ́ dáwó, tí gbogbo yín bá tẹ́ bá tax ara yín ní 100 100K, ẹ̀ mọye tó máa jẹ́, kẹ́ fi ra bag of rice, ẹ̀wà, kẹ́ pín, kẹ́ ṣe oríṣiríṣi, kẹ́ pín ní each state, kẹ́ sọ wípé the token you can give back to the society. Inú everybody á dùn sí yín. Ṣùgbọ́n àwọn bá ti yín jẹ́, ìmọ̀tara ẹni nìkan, àfi you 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 syndrome, ó tẹ̀ bá ti yín jẹ́. Ṣó tán? Ọ̀bì yín, federal government ti bá ti yín jẹ́. Kí tó wá lọ kà á fún yín, ṣe rí ọ̀rọ̀ yìí, ó ti fẹ́ máa jọra wọn o. Ṣe ti rí nígbà tẹ́ ẹ̀ ń pa tẹ́ ẹ̀ ń campaign fún Muslim Muslim ticket, mo wà lára àwọn tó warn yín pé Muslim Muslim ticket ẹ lọ ń ṣe yìí yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Ọjà ntí ó ti ń jantí ele for everybody sí. Ó ti padà lẹ́yìn, ó níwájú, ó lọ́ìgbẹ́, ó lọ́tún, ó lọ́sìn fún everybody nsìn. Ó ti ń jantí ele gbogbo wa, ọ̀ọ́bì wa báyìí sìn. Ṣé ó tán? Ṣé ó tán? Wọ́n ti gbàjẹ́ lẹ́nu yín. Ẹ wá wò àwọn, ẹ má bínú o, ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ̀yin mùsùlùmí òtítọ́, mi ìfẹ́ kẹfẹ́ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì náà ni mo feel wípé ọwọ́ wọn wà ń bẹ̀, wàláì máa dárúkọ. Bó bá dé jẹ́ oníṣẹ̀ṣe náà, máa ṣe the same thing. Ṣùgbọ́n nínú eléyìí, nígbà tí mo ṣe àwọn findings mi lọ, àwọn mùsùlùmí, àwọn ni wọ́n wà brain behind nǹkan tó ń sọ tí gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n bá yẹn. Àbí kò yé wa báyìí? Ẹ wá wo fídíò tí ẹni yìí tó ṣe fún brọ́dà wa Fẹ́mi Adébáyọ̀ Sàlámì nínú fíìmù Jagunjagun. Ìwọ tó wo fíìmù Jagunjagun, tó jọmọ Yorùbá, ọmọkọ Yorùbá, tó mọ nǹkan tó ń pè ní Yorùbá, torí inú fíìmù Jagunjagun wàá rí èdè, àṣà, ìṣe, everything about Yorùbá wàá rí bẹ́ẹ̀. Ṣèbí òun lẹ rí tí àáfàá yìí àbí ìmáàmù ni tí ó ń condemn ẹ̀, ó ń condemn Fẹ́mi Adébáyọ̀ wípé kí ni o, ẹ ó wá ṣe wọ́n wá àwọn wọ́n tún rí lára àwọn mùsùlùmí tó ń sọ wípé Fẹ́mi Adébáyọ̀ Jagunjagun movie yẹn, ipò Ọlọ́run fàlùbáríkà sí. Ẹjọ́ kí nìkan tó bá dénú movie tó ṣe? Ẹ ti gbàgbé pé ohun tó ń fún lóúnjẹ, tó fi ń jẹ́ èèyàn, tó fi jẹ́ nǹkan tó jẹ́ lẹ́ni tẹ́ fi lè máa rántí wípé Fẹ́mi Adébáyọ̀ kan wà níbì kan, òun nìyẹn, iṣẹ́ ọwọ́ ẹ̀ tọ́lọ́run dá fún. Ó dàbí ìgbà tí dókítà náà tó yẹ ó bá sọ wípé dókítà, iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dáa, torí tí obìnrin bá lọ sọ́dọ̀ dókítà, á fẹ̀dí kalẹ̀ báyìí. Kí ló máa ń ṣe yín tó jẹ́ pé gbogbo nǹkan lẹ máa ń ti ẹ̀sìn bọ̀? Nǹkan ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin mùsùlùmí tó bẹ ní Nàìjíríà o, nǹkan ti ṣe yín fa. Mo ní tó bá sọ ìwọ ìmáàmù yìí àbí àfáà yìí, ẹ bá mi pín, tẹ́ ẹ bá mọ ẹni náà, ẹ bá mi pín fídíò èkó dọ́dọ̀ ẹ̀ kó lè mọ̀ wípé àwọn nìkan kọ́ ni wọ́n ní làákàyè. Aláwọ̀ ò ní gbà fún yín kẹ́ sọ ilẹ̀ Yorùbá, kẹ́ sọ di rádaràda bíi ti North, tí gbogbo tá a bá ṣe nílẹ̀ Yorùbá tí ò bá yín lára mu. Ẹ ní choice, ẹ dẹ̀ ní option, ẹ ní oore ọ̀fẹ́, ẹ kó ẹrú kẹkẹrù yín ifim ó di North àbí Saudi àbí Mecca, ibẹ̀ yẹn ló fìtì yẹn fi wá sílẹ̀ pẹ̀lú ìwà wa àti ṣe wa. Ṣe bá pariwo títí títí tí fọlúwo tó ń gbógun ti àṣà, ìṣe àti ẹ̀sìn ilẹ̀ Yorùbá, tó lóun fẹ́ sọ di North ó, àfìgbà tí ẹ̀sìn dé, ẹ̀sìn dé, ẹ̀sìn dé o, àbùkù kan lúwo, ẹ̀sìn dé o. Ẹ bá ẹ ṣáà rí nǹkan tí ṣe rí àwọn Bìrìtìkó yìí gan-an, wọ́n burú. Anyway, mi ì tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa wọn. Àbí kò yé yín? Ẹ wá lọ wo nǹkan tí wọ́n fi describe Olúwo síbẹ̀. Wọ́n tiẹ̀ tó kọ́ síbẹ̀, "Deported, deported, deported king." Ṣe rí ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Nígbà tó ń gbógun ti àṣà ìṣe ilẹ̀ Yorùbá, ó mọ̀ wípé ilẹ̀ Yorùbá gbógun tì yín. Mo wà lára àwọn tó ṣépè o, bọ̀ ṣé kíákíá bẹ́ẹ̀ náà wà ní. Mo ní mo wà lára àwọn tó fi ilẹ̀ ṣépè fún yín pé ilẹ̀ yẹn ó máa gbógun tì yín. Olúwo padà lọ ṣẹ̀ṣẹ̀ international. Kí ló dé, ìmáàmù? Nígbà tó bá ní Fẹ́mi Adébáyọ̀ ó ṣe fíìmù Jagunjagun, ó jẹ́ ambassador, brand ambassador fún kí lorúkọ, ṣé go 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 Goldberg, ṣé Goldberg ní bíà yẹn ni àbí gbogbo àwọn energy drinks, ipe ó jẹ́ ìkan lára àwọn brand ambassador wọn, ṣé ó yẹ kí wọ́n máa fún ní support gẹ́gẹ́ bí mùsùlùmí? Ẹ tún ní súfẹ́, èwo tún ní súfẹ́? Èmi ò mọ̀ èyí tó bá yìí kẹ̀kẹ́ jẹ́ bọ́. Ìmáàmù, kó tó gbé, kó tó ponú, kó tó gbé mu wá gbọ́. Iṣẹ́ profession ni ẹ̀, òun ló ń ṣe yẹn. Ó dẹ̀ ní tó bá débi iṣẹ́, ènìyàn máa ń ṣe ni, ọ̀lẹ ló máa débi iṣẹ́ tí ó ń ṣe ràdàràdà. Mo ní doctor, doctor, yes, gynecologist, ẹ já lo gynecologist. Tó o bá lọ, èmi obìnrin màá lọ bẹ̀. Gynecologist ni ó wà fáwọn obìnrin, ọyàn, ìsàlẹ̀, everything, everything. Àwọn test kan wà tó jẹ́ wípé o máa mú gbogbo, o máa la kalẹ̀ báyìí. Olúwa, ó dọwọ́ rẹ o. Wọ́n á tún wá mú Kì í ṣe wípé anything o, wọ́n á hang ẹ̀ báyìí, hang, kì í ṣe pé bí o lọ bímọ àbí anything. Yes, doctor á sì wo, á wo ìhòòhò ẹ látòkè dé sàlẹ̀, everything, everything. Wàá bọ́ gbogbo aṣọ sílẹ̀. Tó bá ṣe tán pẹ̀lú ẹ, wàá mú aṣọ ẹ, wàá wọ̀, wàá mú pátá, wàá wọ̀. Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ́ ẹ pariwo kẹ́ condemn àwọn yẹn? Mo ní kí ló dé? Gbogbo nǹkan lẹ̀sìn máa ń fi níyín lára. Ẹ̀sìn ònìyàn lára, ẹ̀yin lẹ fi níyín nira yín lára. Àwọn ò sì ní gbà. Fẹ́mi Adébáyọ̀, ṣó tán o? Àwọn ẹlẹ́sìn mùsùlùmí ẹgbẹ́ àwọn náà ń gbógun ti ayé ẹ̀, tó ń gbógun ti ẹ̀sìn ẹ báyìí o. Ṣé you see, daddy mi Adébáyọ̀ Sàlámì, ah, mo dẹ̀ mọ̀ wípé ẹgbẹ̀sìn o, mo mọ̀ wípé ẹgbẹ̀sìn o. Gbogbo àwọn ọmọ yín pátápátá lẹ́sìn fẹ̀sìn kọ́. Ǹjẹ́ ó yẹ pẹ̀lú gbogbo ẹ̀sìn tẹ́ ẹ gbà, bẹ́ẹ̀ ṣe pọ́n ẹ̀sìn lé tó, bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn tó, àti gbogbo àwọn ọmọ tẹ́ fi lọ́mọ lọ́wọ́, tí gbogbo wọn dẹ̀ yè mọ́ yín lọ́wọ́, tó yè mọ́ yín lọ́wọ́, tí kankan ò sì ní kú mọ́ yín lójú, tèmi náà ò ní kú máwọn òbí mi lójú, tí gbogbo wọn ò ní kú dànù? Ṣé ó yẹ kó jẹ́ àwọn mùsùlùmí, ẹ̀sìn tá ẹ gbé sórí, àwọn ló yẹ kó wá máa gbógun ti iṣẹ́ ọwọ́ yín? Wọ́n abẹ́yàn ọmọ ẹgbẹ́ èèyàn tó bá ti ń gbé mú ibi jíjẹ èèyàn, ẹ̀mí èèyàn ló fẹ́ pa ìyẹn. Ibi jíjẹ tó bá jẹ́ ibi tó tọ́, tí ò ń ṣe ibi tó ò ṣiṣẹ́ sí, tó o wá sọ wípé dandandandan ibẹ̀ ló ní látàlá. Irú Fẹ́mi Adébáyọ̀, bàbá mi Adébáyọ̀ Sàlámì, ẹ mọdún tẹ́tí sacrifice iṣẹ́ yìí, tí Fẹ́mi wà lára àwọn ọmọ yín tó ń jèrè ẹ̀, ẹ ti pay price yín, overpaid. Ǹjẹ́ ó yẹ kó jẹ́ ẹ̀sìn tẹ́ ẹ̀ ń sìn tẹ̀yàn ní ààyò òun ló yẹ báyìí sìn kí wọ́n wá máa gbógun tì yín? Wọ́n ti fẹ́ gbàjẹ́ lẹ́nu yín ni o. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ fọ́mọ yín. Ẹ jẹ́ a sáré lọ bòmí. Wọ́n ní federal government bans money ritual, ritual pípa kán máa pààyàn, and smoking scenes in movies, musical videos and skits. Ó ẹ jẹ́ a máa tẹ̀síwájú. The executive director and CEO of National Film and Video Censors Board, NFVCB, Shaib Hussein, says the federal government has approved the prohibition of money rituals and glamorizing of vices in Nigerian film. Today, we are facing an industry emergency requiring bold and ambitious action from all parent guardians and stakeholders. Ǹjẹ́ ẹ̀yin tẹ́ ẹ lọ ṣe kínní lẹ́yìn, how long lẹ ti ń fún wọn ní, lẹ ti ń wọ̀nù wọn pé kí wọ́n kán stop àwọn scene yẹn, pé ẹ fẹ́ kí wọ́n máa ṣe? Ǹjẹ́ ẹ ti invite, ǹjẹ́ ẹ ti make arrangement fún workshop fún gbogbo wọn pátápátá, wípé ẹ ní láti bá wọn sọ̀rọ̀, enlighten wọn, irú àwọn movie tó fẹ́ máa ṣe àti igbá kan àtàwo kan? And ẹ máa ń wo àwọn tí wọ́n sọ wípé àwọn ò fẹ́ nǹkan báyìí o. Hollywood, wọ́n máa ń wo ó. Ṣé mọ̀ pé kò sí gbogbo movie Hollywood ìsáídà kò jẹ́ ogun, mi ìfẹ́ sọ lóyìnbó, kó jẹ́ ogun ni wọ́n ń jà tàtàtàtàtà, òun ló pọ̀ jù. Action movie la máa ń pè é. Ibẹ̀ láti rí àwọn bàbá mi, Sylvester Stallone, Rambo, ibẹ̀ láti rí bàbá Schwarzenegger àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bàjẹ́. Romance, ọkùnrin àtobìnrin nínú movie, a máa ń wò ó. Dé orí ìmáàmù àtàfà àti ṣéìkì náà ń wò ó, tán sì máa ń gbádùn ẹ̀. Ṣé òyìnbó kì í ṣe movie rituals ni? Wọ́n ń ṣe, ó pọ̀ bàjẹ́, because iṣẹ́ wọn ni. Nǹkan tán bá ń ṣe, bí movie bí ìlú bá ṣe rí, tí country, gbogbo nǹkan tó bá ń lọ́nu society náà fi ń ṣe movie, àti nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, epic movie. Ó gbogbo ẹ̀ ti wá dojúrú báyìí. These are the set of people tó máa praise Hollywood international movie industry. Tẹ bá fẹ́ regulate nǹkan, èmi ò sọ wípé nǹkan tẹ fẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó àbí kò dáa, ṣùgbọ́n ǹjẹ́ ẹ ti make arrangement fún wọn? Kí ló dé tẹ̀yìn Nigeria government ẹ wà useless báyìí gan-an? Ẹ dẹ̀ ṣọ́ pé bàbá Tinubu ló ń rule Nàìjíríà, torí wàhálà tí wàá fẹ́ pọ̀ jù. Ńṣe ló dàbí ẹni wípé tán bá ti unleash wàhálà kan, ìyà kan fún ẹ̀yin Nigerians, ọmọ yìí pé within 2-3 weeks, ayé 3 weeks, ẹ máa adjust. Tó bá rí pé tó ti adjust, wọ́n á tún lọ bá yín wá ìyà míì tó ju ti first one, wọ́n á tún unleash ẹ̀, ẹ tún adjust, torí gbogbo Nigerians lè ní kò sí ṣe. Nigeria government, wọ́n ní kò sówó Nàìjíríà, wọ́n lọ ń yáwó ní elérinrun ni wọ́n akótilétà ní orí wọn ti yí òsínwó ènìyàn ni wọ́n wà láì òsínwó ní gbogbo yín. Owó tí Nigeria government lọ yá tán máa san gbèsè, Wọ́n lọ kó 90 billion nú ẹ̀. Nigeria government ń kó owó 90 billion nú owó tán lọ yá. Wọ́n lọ fi pray, wọ́n kó 90 billion, wọ́n fi Nàìjíríà lọ yá owó. Jẹ́ kí n ṣe analysis kékeré fún ẹ. Wọ́n fi orúkọ Nàìjíríà, tí bá sọ pé wọ́n forúkọ Nàìjíríà, ìwọ, èmi, ọmọ wa, ẹbí wa, ará wa, gbogbo wa lápapọ̀, wọ́n lọ fi yá owó ní international country. Ṣèbówó yẹn, tó bá jẹ́ wípé olóríire ni wọ́n ń ṣe ẹni ègbé ẹni àdánù, ṣé kò yẹ kí wọ́n invest owó yẹn kan create more job? Because wọ́n mọ̀ pé yearly ni population wa skyrocket, ayé dẹ̀ ń sún, gbogbo nǹkan yàtọ̀ sí tìtànà, but Nigeria government, Nigeria ń lọ sẹ́yìn. Ayé ojú 30 years ago òun náà sì fi ń treat Nigerians of today, 2024, ṣùgbọ́n family tiwọn, wọ́n live in the present. Owó tó wá lọ yá ní international community tó yẹ kán invest, kán fi create more job. Tó bá wá create more job, irú àwọn nǹkan tó láwọn bá yìí, ẹnu yín tó agbára yín gbé, ẹnu yín gbà, àwọn ẹ lè sọ fún wọn pé, but there is more job, there are many other jobs tó wà nílẹ̀, so kí gbogbo wọn kọ́ má lọ rọ́ sínú entertainment industry. No, ẹ create more job. Àwọn ìyá wọn gan tó jẹ́ wípé alátarodo, ẹni ẹlòmíì basket ẹ̀kọ́ kan ló máa tà, ẹlòmíì ẹ̀fọ́ ni or anything, ẹni wọ́n ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì torí ẹ̀mí wọn kí mọ́tò má pa wọ́n, ẹ lé wọn dànù, ẹ fẹ́ rí wọn bẹ́ẹ̀, ẹ dẹ̀ make another provision fún wọn. 90 billion, ẹ wá ya owó lára owó tẹ lọ yá, tẹ fi orúkọ gbogbo wa yá, ẹ wá pín ìtẹ máa pín lára ara yín, ẹ wá tún mú odidi 90 billion nínú ẹ, ẹ lọ fún àwọn Saudi, the same Saudi tó ń make a hell of money every day. Nàìjíríà tí ò kúrò lójú kan, ẹ kó odidi 90 billion lẹ́yìn tí ẹ ò lè san 30,000 minimum wage fún àwọn workers, tẹ́ ẹ lọ kó gbogbo owó pensioner, Nigeria government lọ kó gbogbo owó pensioner, ẹ wá kó 90 billion, ẹ lọ dànù sí Saudi, àbí bóyá Mẹ́kà dẹ̀ ní mi mọ́ bí tẹ́ ti fẹ́ lọ ṣe hajj, ẹ lọ dànù síbẹ̀. Tó bá jẹ́ 90 billion yẹn, kẹ́ ẹ mú 20 billion bẹ́ẹ̀, kẹ́ ẹ fi support entertainment industry yìí, kẹ́ ẹ wá sọ fún wọn wípé ok, nǹkan bẹ́ẹ̀ ẹ fẹ́ kọ́ máa ṣe, nǹkan bẹ́ẹ̀ ẹ fẹ́ kọ́ máa ṣe. Ó gbọ́ ọ̀nà owó lẹ́gbàá tẹ́ fi support wọn. Ṣùgbọ́n tẹ́ bá ti wá nídìí wọn láti fi nà wá lẹ́gbàá wa aráàlú, ẹ máa lọ bá wọn, ẹ fà wọn mọ́ra. Nígbà tẹ́ ti mọ̀ ipá láyé rún jẹ́gẹ́ ló pọ̀ jù láàrin wọn. Èló náà ti ẹgbà nígbà election? Àpàdàgbọ́ lórí social media, ṣé 90 90,000 o? Gbogbo yín wá ń sunkún lórí social media nígbà tẹ́ gba 90,000. Ẹ lọ máa mú mi sí 90,000 yẹn náà. Ṣé àsọ fún yín pójú yín máa bó? Ojú yín ti wá bó, ojú yín ò tí ì bó, ẹ tí ì mọ́ lọ́rùn jọ. Ìwọ tó o bá mọ àwọn Yorùwood especially, tó o súnmọ́ wọn, àbí tó mọ bí fídíò ṣe lè dọ́dọ̀ wọn, torí ọ̀pọ̀lọpọ̀ wọn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó wà important sí life wọn, wọn ò ní gbọ́ lórí social media. Lẹ́yìn party, ibi tán ti èèyàn kan tó máa lóun fẹ́ ṣe party, á gbé contract fún kan láàrin wọn, ó bá àwọn invite ọ̀pọ̀lọpọ̀ wọn wá, kan fún wọn ní 100,000, wọ́n fún wọn lóòtẹ́ẹ̀lì, òun náà máa ń ṣe kiri, kán dẹ̀ fún wọn láǹkárá. Federal government mi like yín, ẹ̀ báǹkì ní pé ó yẹ ká ẹ ban eégún oníhòòhò náà kán yé rìn òhò wọjà. Ọmọ yẹn ni wọ́n ti rìn òhò wọjà, àbẹ́yìn òrí sáìnàbù ni, àbẹ́yìn òrí pó ti rìn òhò wọjà, ṣe bẹ́ẹ̀ rí picture ẹ̀? Báwo lọmọ tó ló lẹ́bí, o lára, o mẹyẹ ẹyẹ kan lóṣù ẹ nílẹ̀ Yorùbá, o tún ní mentor, o tún, ah gosh, o kúrò nínú ilé, o múra báyìí, o lọ sí party èèyàn kan, o múra báyìí, o dẹ̀ wo mírọ̀, o wo ra ẹ tán, orí o pé ọmọ ló sàn tó báyìí, ọmọ ló dùn báyìí. Bó o ṣe wá múra tó lọ sáàrin àwọn èrò, orí bọ́n yẹn ń wọ̀ ẹ́ bẹ́ẹ̀, o rí nǹkan, ò bá má gbé net yẹn, ò bá kúkú wọ g-string àti bra yẹn nìkan ká kúkú, àbí kí gbogbo nǹkan tó rùn lẹ́kọ̀ọ́ tán. Government, federal government, ẹ bá ní ìhòhò náà yẹn gan ní kókó, torí àwọn eléyìí ọmọ yẹn wọ́n ti rin ìhòhò ọjà ìjà máa kà lọ. Today, I am delighted to announce to you that the Minister of Art, Culture and the Creative Economy, Hannatu Musawa, pursuant to Section 65. Eléyìí ni when my wọ́n kàn bí paragraph ni, when my producer approached the former Minister of Information, Alhaji Lai Mohammed, on the need to make subsidiary legislation to curtail the display of smoking in Nigerian movie, he saw the need to include money rituals. Others included in the regulation are ritual pípa and glamorizing other crimes in order to further sanitize the film industry.
The minister has approved the prohibition of money rituals, ritual pípààyàn, tobacco, ká máa fa kíní tá à ń wí, tobacco products, nicotine products, promotions and glamorization display in movies, musical videos and skits regulation 2024. According to Hussein, besides the health implication, glamorizing smoking in films possesses a negative influence on teens and young adults who constitute the largest segment of Nigeria movie viewers. He said that the board was set to undertake detailed enlightenment programs in secondary school, tertiary institutions, local communities, faith groups, and other institutions. Tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ ṣe lélẹ̀, kò sí problem. Ó ti ẹ̀dá ẹran ba ló múṣọ ọba jẹ ṣe, because ìbá àwọn entertainment industry náà lẹ máa ń lò tẹ́ bá ti nídìí láti na gbogbo aráàlú lẹ́gba kòbà. Tẹ́ bá wá na àwọn náà lẹ́gba wá, brother mi, sister mi, ẹ wá. Ó dẹ̀ pọ́rọ̀ tó ń sọ bí yóò ti yé ẹ. Kó o tó lọ, ẹ bá mi ṣí ẹ fídíò ìdọ́dọ̀ wọn, torí ìgbà yẹn lẹ máa bọ́ sórí social media, tẹ máa bú sẹ́kù kẹ́ lómi ojú àpàdé pẹ̀lú ikún, lẹ máa ní ká wá dáwọ́ yìí. Ẹ ṣọ́ra yín, ara ń kan Gaza, ara ń kan Israeli o. Kó o tó lọ yá owó, ẹ mọ̀ pé gbogbo yín tẹ́ bá ti lẹ́ release fídíò wa, máa gbọ́ ó ta gbogbo jewelries, ó ta gbogbo pant, bàtà, ó ta gbogbo ilé, ó ta gbogbo property tàwọn ọmọ tọkọ òun ló fi shoot, kó tó wá ta gbogbo ẹ̀, kó tó lọ fi shoot, kó tó wá sunkún. Wọ́n ti sọ nísìnyí, wọ́n ní tẹ́ bá ti fẹ́, ṣé o mọ̀ pé máa submit fídíò, wọ́n á kọ́kọ́ lọ submit ẹ̀ sọ́dọ̀ censor kan tó di pé wọ́n release ẹ̀, kan tó mọ̀ pé ok, yeah, release or not, ó worth àbí kò worth ẹ̀. Ṣé o mọ̀ wípé tó o bá ti wá lọ ṣe, tó o bá lọ submit ẹ̀ fún wọn, wọn ò ní jẹ́ kí fídíò jáde débi tó máa sọ pé àwọn èèyàn ò wò ó, tó owó máa fi wọgbó, tó fi máa bẹ̀rẹ̀ ẹkún o. Wọ́n ní tẹ́ bá ti fẹ́ ṣe movie nísìnyí, gbogbo àwọn movie pé kẹ́ máa yìnbọn tàtàtàtà, wọ́n ní kẹ́ stop ẹ̀. Wọ́n ní movie ibi tẹ́ ti máa ṣoògùn owó. Mọ́ bá dẹ̀ tí ì ṣe movie oògùn owó báyìí sí, movie ò tí ì pè, aráàlú gan ò ní wò. Wàhálà tí wá dókun, béèyàn mẹ́ta ṣe máa dúró ní méjì méjì. Ogun má dé o, mo máa wọ́n ẹ̀yìn Yorùwùdù, mo ló máa lẹ́yìn fún yín. Wọ́n ní wọn bí yín dáa, gọ́ọ̀mẹ̀ntì ní wọn bí yín dáa kẹ́ ẹ shoot movie kí wọ́n rí smoke, kẹ́ ẹ smoke ń bẹ̀. Àfàìmọ̀ ká má ṣẹ̀wọ̀n níbi tá a bá dé o, kó má di pé wọ́n á máa gbé yín, wọ́n á máa tì yín mẹ́wọ̀n. Ẹ rírí má ròyìn pé popularity ẹ̀ ó jámọ́ nǹkan kan. Mummy of Lagos, Bobrisky o, kò sí gbogbo jìjìjì party tó bá ṣẹlẹ̀ ní the whole of Nigeria, north ni, east ni, south west ni, south east ni, tí Mummy of Lagos Bobrisky, Bob tó risky fúnra lára ẹ̀, tí wọ́n bá tí ì débẹ̀, party yẹn ò tí ì pé o. Ẹ̀yin oní movie industry, tẹ́ ẹ bá ń ṣe premiere yín, tẹ́ ẹ bá tí ì invite Mummy of Lagos Bob tó risky, ẹ tí ì pé, ẹ tí ì ṣe o. Òun náà lẹ ṣe tẹ́ fi movie náà premiere lẹ ṣe títí títí tẹ́ ẹ sin ọmọ ọlọ́mọ dẹ́wọ̀n. Ẹ máa dẹ̀ sí dẹ́wọ̀n nìyẹn o, ẹ máa yọ ṣọ́ọ̀kì lọ́wọ́ ẹ̀. Mo wo orí social media títí àfífẹ́, kò tiẹ̀ sí anybody tó dẹ̀ rántí Bobrisky mọ́ ní Mummy of Lagos that any one of you cannot do without. Àṣé ilé ayé, ilé asán ni, àfọwọ́bà fi sílẹ̀. Tó bá wá wà níbì kan, tó bá ń gbé ẹ, tó ń pariwo ẹ, tó ń ṣe kinní kan, má jẹ́ kó sí ẹ lọ́pọlọ. Ó jẹ́ remain normal, kó ṣe normal, bóyá kó kẹ́kọ̀ọ́ lọ́rọ̀ Bobrisky. Mò ń ṣàlàyé fún ẹ, kó wá ń ṣe ẹ̀yin movie industry, ẹ̀yin oní skit maker. Wọ́n mà tún fún àwọn onímùsùlùmí, wọ́n mà tún kó fún Cute Abiola náà, bọ̀bọ̀ tó rọra ń ṣe ilé ayé ẹ̀ jẹ́jẹ́lì jẹ́jẹ́lì yẹn. Ṣé nítorí pé èèyàn ti jẹ́ mùsùlùmí, ìyẹn dẹ̀ ti wá mìíní wípé gbogbo nǹkan ló ní láti fún oògùn mọ́ ilé ayé ara ẹ̀? Ọ̀wọ̀ nọ́mbí, ọ̀wọ̀ nọ́mbẹ̀ yẹn, o ò gbúdọ̀ ṣú, o ò gbúdọ̀ tọ̀, o ò gbúdọ̀ dúró, o ò gbúdọ̀ jókòó, o ò gbúdọ̀ ṣe báyìí, o kí ló dé lórí ipa jẹ́sìn? So torí pé wọ́n ń ṣèsìn, Cute Abiola ń ṣẹ̀sìn nísìn, kò gbúdọ̀ ṣe iṣẹ́ tó yàn láàyò. Iṣẹ́ tó yàn láàyò nìyẹn. Ṣebí ó tiẹ̀ fún ní post gan ní àwọn politician ní politics pẹ̀lú ẹ̀ náà, everything everything, ó ṣàṣì ní pé nǹkan tẹ́lẹ̀ dáhùn like tó yàn láàyò láti máa ṣe. Kí ló wá fa ogun? Kí ló fa ogun? Kí ló fa wèrè? Èyí tó wá wá ṣe shock of the shockest of the shockest bẹ́ẹ̀, hip hop ó wàhálà dé. Kò dẹ̀ sí nǹkan tó ń ṣe àwọn people yìí o. Àwọn mùsùlùmí ló wà behind ẹ̀ bí mo ṣe sọ o. Àwọn ni o. Kí ló dé?
Nígbà tá ẹ̀ ń pariwo, tá ẹ̀ ń campaign fún Muslim Muslim ticket, ẹ jọ, ṣé Muslim Muslim ticket wá pè yín báyìí? Ẹsẹ̀ Muslim Muslim ticket ò dáa. Ara ti ní mùsùlùmí gan. Àwọn Muslim gba wọ́n dúró tì lẹ́yìn. Ẹ mọ̀ wípé àwọn northerner, àwọn ni wọ́n mú idea kínní yẹn wá. Wọ́n believe pé á favour wọn ju bó ṣe yẹ lọ, torí new candidate, torí bàbá wọn tó kúrò ńbẹ̀, Muslim tó ń bọ̀, òun náà ló padà bọ̀ ńbẹ̀, òun ni wọ́n fẹ́, wọ́n dẹ̀ fẹ́. Ah God, Ọlọ́run ò jọyàn. God no be human being. Ọlọ́run ni ó mọ̀ jẹ́. Ah, ẹ wá wo Muslim Muslim ticket bó ṣe ń ní mùsùlùmí lára. Gbogbo àwọn tó ń pariwo Muslim ticket ní nígbà náà, abẹ́yìn orí báwọn mùsùlùmí tó ṣe kó bó fọ́ síta ni. Ah, irọ́ ni, Muslim ticket ní kíní kan ni. Oh, here we are. Arámàtí ní tílé toko ẹkún lẹ everybody. Ẹ bá rí àwọn mùsùlùmí bọ́n ṣe ń kọ orin burúkú fún Tinubu bẹ́ẹ̀ mi hàn, kí ló dé? Ebe yìí lẹ fẹ́ tó ti yá padà fàjà ni, tó ti fàjà ni. What can fàjà lórí matter tó wà lẹ̀ lórí kíni sí kíni? Ah ah, nǹkan ṣe. Àfìgbà tí federal government bá yé no entertainment industry tán bá yé wọn jẹ́ ẹgbẹ́ lè.
Ẹ dákun, ṣubúà wa jẹ́ bàbàrà. Ṣubúà lẹ́ẹ̀kan sí kò sí lára ẹ̀sìn wa. Ohun tó bàjẹ́ ni ẹ lọ túnṣe. Ohun tó bàjẹ́ ẹ lọ túnṣe. Ọmọ ọkùnrin kan tún bẹ, yàtọ̀ sí ti ń gba òǹpolówó ọtí yìí, skit maker ní í ṣe skit. Ọmọ mùsùlùmí ní, ọmọ bíbí ìlú Ìlọrin ni. Níjó òní yìí, ó sì múra bí obìnrin, ó rorò, ó wọ bùbá, ó wé gèlè, ó tún fi earring sétí, kódà ó dà ń kó tún make up, ó lóun fi ń ṣe skit. Ẹ̀yin oṣùfì ló ń bá ṣe ní tẹ̀lé. Kódà ẹ̀yin oṣùfì kan tó kọ́ mọ́ṣáláṣí ní Sùúrùlérè ń jò ní, ibẹ̀ ni mo rí fídíò yẹn, ibẹ̀ ló ti kírun túnú ààwẹ̀ tó jókòó wájú báyìí. Ẹ̀yìn ló ti ń kírun. Tó bá fẹ́ kírun ọdún, tó bá ń ṣèkó mọ́, ẹ̀yìn ló ń pè. Ẹ̀yin Súfì làáfà rẹ̀, ẹ̀yin lẹ́ ń ṣàáfà fún, lẹ́ ń ṣe jálàbí fún, lẹ́ ń ṣàdúrà fún. Wa alaikum salam, Olùbàdàn ẹ̀yìn wẹ́kọ̀. Ẹ̀yin Súfì ní tẹ̀lé, ní patronize. Ẹ sì mọ̀ pé bàjẹ́ ní í ṣe. Ẹ sì rí, ó sì múra obìnrin, ó láyà, ó sì múra bí obìnrin wá sórí social media, ó lóun ṣe skit. Ṣéèyàn máa ń forí ibú wo owó ni? Ṣéèyàn máa ń forí ibú, ṣó máa fi ń ṣayọ̀ ni? Ṣéèyàn máa ń fìbínú Ọlọ́run ṣeré ni? Òun fi skit ọ̀rọ̀ Ọlọ́run òfin ṣàwàdà, ó torí owó òun fẹ́ kọlu bọ̀ ìbínú Ọlọ́run. Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní la'anna Allahu alimutashabbihina mina rijali bin nisa.
Now, federal government, ẹ wá ayé yín bó ṣe bàjẹ́, ayé yín polúkúrúmuṣu. Ó ti wá hàn gbangba gbangba wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà kò padà yé yín mọ́. A ti sọ fún yín pé kò sí bọ́n gbé mẹ̀sáyà wá lé ní kí áńgẹ́lì Ọlọ́run kó sọ̀kalẹ̀ láti tún Nàìjíríà ṣe, kó lè mójútó ẹ̀. Ṣé ìrítẹ́rí bàbá Tinubu àti gbogbo àwọn tó kó rọra tó ń tukọ̀ Nàìjíríà, ṣé ó padà yé wọn báyìí? Kò padà yé wọn. Pẹ̀lú gbogbo ìdààmú àti wàhálà tí ó bá aráàlú tó dé bá Nàìjíríà as a country, gọ́ọ̀mẹ̀ntì ò rí nǹkan kan ṣe. Ẹ wo nǹkan tí wọ́n ń bá dóò. Èmi náà sọ wípé kò dáa o, because ó ti pọ̀ jù, níwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Ṣùgbọ́n Nàìjíríà máa abuse gbogbo nǹkan ni, ẹ ti mọ̀ wọ́n. Now, Nigeria government, nígbà tí torí tẹ́ ẹ̀ bá mọ̀, stylishly ẹ ti render wọn useless báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn mú irú movie tẹ́ni kan máa ṣe é sìn, àwọn èèyàn ò ní bá wọn wò, wọn ò ní like ẹ̀, so wọn ò lè rówó mọ́, iṣẹ́ ti bọ́. Àìmọye èèyàn ló máa jẹlẹ̀ bẹ́ẹ̀ tán ní pé fúnṣẹ́ mọ́. Ǹjẹ́ ńgbà tẹ́ make effort tẹ́ lẹ fẹ́ ban yìí, ẹ jọ̀ọ́, ẹ̀yin mùsùlùmí tẹ́ ṣiṣẹ́, kí ló dé? Ǹjẹ́ ẹ sọ fún gọ́ọ̀mẹ̀ntì elé 90 billion tán kó lọ tẹ́ lọ dànù? Torí ẹ̀kàn dànù ní ẹ̀kàn wo pé kí lẹ lè fi 90 billion ṣe, kò sí. Ẹ̀kàn dáná sun, kẹ kúkú dáná sun 90 billion. Bẹ́ẹ̀ ti mú owó tẹ́ ṣọ́ọ̀pù ẹ̀ dànù dànù, kẹ ṣọ́ọ̀pù ẹ̀, ẹ̀kàn kó dànù, ẹ̀kàn waste 90 billion. Kẹ wá mú owó yẹn, kẹ wá pín, kẹ wá fi owó yẹn, kẹ fi invest sí Nàìjíríà, kẹ create more job fún àwọn everybody.
Kẹ wá sọ pé òkè nǹkan báyìí, kẹ wá ṣe workshop fún wọn, kẹ wá sọ pé nǹkan báyìí ẹ fẹ́ ṣe o, nǹkan báyìí ẹ fẹ́ gbégbèsè lé lórí o. Ẹ create anything fún wọn, ẹ create iṣẹ́ mọ́, kò sí ìkankan tó ń lọ. Iná lọ sókè, owó iná lọ sókè, owó epo lọ sókè, ọjà ò lọ, àwọn èèyàn ò rọ́jà tà. Gbogbo ilé àti ṣọ́ọ̀bù ẹ ti sọ ilé ọ̀làdàhoro tán, gbogbo ṣọ́ọ̀bù ẹ ti wo tán ní Lagos State. Ẹ lẹ́fẹ́ kọ ẹ modernize ẹ, bá ti fi ṣe modernized one, àwọn ẹni ẹlẹ́ni tó ń ta wóróbo ibo náà ti fẹ́ rí 5 million? Ẹ ti bà tiwọn jẹ́, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní gbogbo aráàlú lára. Nígbà tó bá yá, ẹ̀yin ọmọ Nigerians, ẹ dìde, ẹ tiẹ̀ dúró. Ẹ̀yin Yorùwood, abẹ́ ẹ̀ ní protest ni ó. Ẹ wá bá mi drop comment yín sábẹ́ fídíò yìí. Ǹjẹ́ bí Nàìjíríà government ṣe gbẹ́sẹ̀ lé pé kí wọ́n má ṣe movie bí irú jagunjagun mọ́, wọn ò gbúdọ̀ mu sìgá nínú bẹ̀, wọn ò gbúdọ̀ mu ọtí, lẹ́kún mọ́ yín lọ́wọ́, ẹ gbúdọ̀ ṣe tàtàtà, ẹ gbúdọ̀ ṣe eríkì náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí Nollywood industry? Kì í ṣe nínú movie nìkan o, nínú hip hop náà o. Wọ́n ní wọn ò gbúdọ̀, tó bá máa shoot fídíò, wọn ò gbúdọ̀ rí smoke, wọn ò gbúdọ̀ smoke bẹ́ẹ̀, wọn ò gbúdọ̀ attack, wọn ò gbúdọ̀ ṣe tàtàtà. Àtòní skit maker Cute Abiola náà padà gba tiẹ̀ ń bẹ̀. Kí lẹ̀yin náà rí sí? Ṣẹ́ ẹ lọ́wọ́ sí i? Ṣe rí wípé Nigeria government, wọ́n serve everybody ní breakfast ní? Ah, Peter Ambade, wọ́n yìí máa regulate service ṣíṣe bí a ti church, bí wọ́n ṣe ń lọ sí church from Monday to Sunday. Federal government, ẹ bá wa regulate ìyẹn náà, ẹ bá wa ban wọn pé Friday and Sunday nìkan ní kán máa lọ church. Ẹ bá wa regulate ti mosque náà. Ooo, wàhálà ti wà, Nàìjíríà ti wọ one chance. Àní ẹ pín ó wo. Kí ló rí sọ̀rọ̀ tó wà lẹ̀? Jà pàdé níbi comment section. Ṣó bá mi subscribe sórí YouTube channel? Ó sì bá mi help àwọn Yorùwood industry. Ọ̀pọ̀lọpọ̀ ní òní gbọ́ kínní yẹn. Bá mi pín fídíò ìdọ́dọ̀ wọn kan fi ti ara wọn gbọ́, kí wọ́n lè mọ bọ́n ṣe máa pe meeting àti meeting, meeting after meeting, kí wọ́n lè mọ ìgbésẹ̀ tó máa gbé. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, ẹni àìjẹ́ bẹ́ẹ̀, ẹ má wàá sunkún lórí social media.